Listening to your Stars Daily predictions for today, Sunday, February 9, 2025. Wá gbọ́ ṣíṣe àti máṣe tòní gẹ́gẹ́ bí irúfẹ́ ìràwọ̀ tí ò ń lò. Mo kí Ọlọ́run Ọba, mo ṣèbà Olódùmarè, ìbà akọ́dá ayé, ìbà aṣẹ̀dá ọ̀run. Mo ṣèbà Ọ̀rúnmìlà, atórí ẹni tí ò sunwọ̀n ṣe. Mo júbà ọkùnrin, mo júbà obìnrin, mo kí gbogbo ojú tó ń wò mí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Èyí ni ìwádìí ojoojúmọ́ fún gbogbo ìràwọ̀ pátá àti ṣíṣe àti máṣe fún gbogbo ìràwọ̀ pátá ti tòní, tí ń ṣe ọjọ́ Sunday, February 9, ọdún 2025 tí a wà nú ẹ̀ yìí. Ẹ̀yin tí ẹ̀ ń wò mí pátá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá mi share fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó lè jẹ́ ìwúlò àti àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Bẹ́ẹ̀ sì ni kí ẹ má gbàgbé láti follow wa, kí ẹ sì subscribe kẹ́lẹ́ pẹ̀lú àwọn tá máa jàǹfààní onírúurú fídíò tá à ń fi léde lójoojúmọ́ fún ìdàgbàsókè ìjọmọ ènìyàn. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ iná tó kanranyan Aries, ẹ̀yin tí a bí láàrin March 21 sí April 20, ó ṣeé ṣe kọjọ́ tèmi má fi bẹ́ẹ̀ dára rẹpẹtẹ, kẹfẹ́ máa jà fitafita láti wá bọ́jọ́ tèmi ṣe fẹ́ dára. Bẹ́ẹ̀ sì ni yàtọ̀ sí pé ẹ̀ ń wá bọ́jọ́ tòní ṣe fẹ́ dára ní gbogbo ọ̀nà, àwọn nǹkan kan máa máa ṣẹlẹ̀ lọ́jọ́ tòní tó dàbí ìgbà pé kí nǹkan ṣe díẹ̀, kí nǹkan tún rí bákan, kí nǹkan ṣe díẹ̀ kó tún rí bákan, pàápàá fáwọn tó bá wà níbi iṣẹ́ lọ́jọ́ tòní. Lọ́jọ́ tòní, ó ṣeé ṣe kí ẹ wà confused pẹ̀lú bí nǹkan ṣe ń lọ lọ́jọ́ tòní, téyì sì lè má lè jẹ́ kí ẹ lè pinnu àbí mọ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe lọ́jọ́ tòní. Kódà látàrí àwọn nǹkan wọ̀nyí, ó ṣeé ṣe káwọn míì sọ pé àwọn ò fẹ́ bá yín ṣe, àwọn fẹ́ jìnnà sí yín, ṣùgbọ́n ó kí ẹ rí dájú pé ẹ kọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lọ́nà tó dáa, kẹ́ má sọ̀rọ̀ tó máa mú kí ìbànújẹ́ ọkàn dé bọ́mọlàkejì lọ́jọ́ tòní, kí ẹ kíyèsára. Ẹ ṣe dáadáa sáwọn èèyàn, ẹ gbà láfíà láàyè, ẹ má jẹ́ kí ìmọ̀lára yín lágbára jù yín lọ, kí ẹ sì wá ìrọ̀rùn láwùjọ yín lénìí pẹ̀lú. Aago 4 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ sí aago 6 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour pink sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, ẹ̀yin tí a bí láàrin April 21 sí May 20, lọ́jọ́ tòní ṣe ṣe kó ṣe yín bí ìgbà pé kí ẹ relax, stress ò ní fi bẹ́ẹ̀ pọ̀ púpọ̀ fún yín lọ́jọ́ tòní. Mood yín lè dàbí ìgbà pé kí ẹ jókòó lẹ́yìn nìkan, kí ẹ rò nípa ìgbésí ayé yín dáadáa, tí èyí sì máa jẹ́ kí inú yín dùn nípa báyé yín ṣe ń lọ. Bẹ́ẹ̀ sì ni lọ́jọ́ tòní, ó máa tún ṣe yín bí kí ẹ lo àkókò àti ìgbà pẹ̀lú àwọn olólùfẹ́ yín. Ó dára bẹ́ẹ̀ kí ẹ lo àkókò àti ìgbà pẹ̀lú àwọn èèyàn tí ẹ mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ yín dénúdénú, dọ́kàndọ́kàn. Ẹ wá ṣe gbogbo nǹkan tá mú kí inú yín dùn, káyọ̀ yín kún, ẹ free mind yín, kẹ́ sì jẹ́ kára yín yá gágá. Brown jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 8 kù ìṣẹ́jú 15 ní àṣálẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, ẹ̀yin tí a bí láàrin May 21 sí June 21, ó ṣeé ṣe kí ó dàbí ìgbà pé nǹkan ò fi bẹ́ẹ̀ rọrùn dáadáa nípa ìgbésí ayé yín láláì tiẹ̀ jẹ́ pé ẹ mọ̀dí rẹ̀. Ẹ lè fẹ́ sinmi kó tún dàbí ìgbà pé kò rọrùn púpọ̀ láti relax, láti sinmi, ṣùgbọ́n ẹ mọ̀ pé ọjọ́ tòní ó máa lọ. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lénìí, ìyípo padà máa dé bá láìpẹ́ láì jìnnà. Kí ẹ má ronú púpọ̀ jù nípa àwọn nǹkan tó bá ṣẹlẹ̀ lọ́jọ́ tòní, pàápàá kí ìrọ̀lẹ́ tó lẹ́gan. Ó ṣeé ṣe kí ẹ bẹ̀rẹ̀ sí ní dáwọn nǹkan dáadáa tá tún mú kí inú yín dùn lọ́jọ́ tòní. Ẹ lè bá olólùfẹ́ yín kan sọ̀rọ̀ nípa bí ẹ ṣe ń feel, èyí tún lè jẹ́ kí ẹ feel relax díẹ̀. Ẹ má sùn láì tọ́nà sùn, ẹ má wọ aṣọ dúdú birimù látòkè délẹ̀, ẹ má dá sọ́rọ̀ tí wọ́n pè yín sí àbẹ́ tí ó kàn yín. Ẹ rẹra yín lẹ̀, kí ẹ sì wá àkókò láti fi ṣe prayer lénìí. Aago 1 ní ọ̀sán sí aago 2 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour white sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ omi agbára Cancer, ẹ̀yin tí a bí láàrin June 22 sí July 22, yóò máa ṣe yín lónìí bí ìgbà pé kí ẹ lo àkókò àti ìgbà pẹ̀lú mọ̀lẹ́bí yín láláì ṣe ròyìnròyìn rẹpẹtẹ. Bẹ́ẹ̀ sì ni ó dára kí ẹ ṣe bẹ́ẹ̀, kí ẹ appreciate àwọn nǹkan táwọn olólùfẹ́ yín ti ń ṣe fún yín. Èyí máa tún jẹ́ kí ìbáṣepọ̀ yín kí ó tún dánmọ́rán dáadáa. Ẹ bá wọn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín lénìí. Ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ sì ṣòtítọ́, kẹ́ ṣòdodo láwùjọ wọn lọ́jọ́ tòní. Red jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 6 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, ó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ iná tó gbóná riri Leo, ẹ̀yin tí a bí láàrin July 23 sí August 22, lọ́jọ́ tòní ìgboyà máa wà fún yín dáadáa. Bẹ́ẹ̀ sì lẹ máa ní ìgbàgbọ́ ní kíkún nínú ara yín. Èyí máa jẹ́ kí inú yín dùn, á jẹ́ kọ́kàn yín balẹ̀ dáadáa. Kí ẹ lo eléyìí lọ́nà tó tọ́ àtọ̀nà tó yẹ lórí ohunkóhun.
Bẹ́ẹ̀ sì ni nǹkan tí ó fẹ́ wáyé fún yín lọ́jọ́ tòní á jẹ́ ohun tó ṣe é pé àwọn èèyàn máa wà impressed nípa bí ẹ ti ṣe ń hùwà sí àti bí ẹ ti ṣe ń ṣe sí lọ́jọ́ tòní. Bẹ́ẹ̀ sì ni lọ́jọ́ tòní, kí ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́, kí ẹ bá wọn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín, kí ẹ sì wá ìdùnnú lọ́pọ̀lọpọ̀ fúnra yín. Aago 12 ní ọ̀sán sí aago 2 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour cream sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ẹ̀yin tí a bí láàrin August 23 sí September 23, ó ṣeé ṣe kí ẹ rí àwọn ìyípo padà kan tó máa mú yín ní ìrètí pé gbogbo nǹkan ti dára nípa ìgbésí ayé yín lọ́jọ́ tòní. Lọ́jọ́ tòní, ó ṣeé ṣe kí ó dàbí ìgbà pé ẹ tún feel more spiritual. Bẹ́ẹ̀ sì ni lọ́jọ́ tòní, ẹ máa lè yí àwọn nǹkan tí ẹ lè lò láti fi yanjú àwọn nǹkan tó dàbí ìṣòro tó ń ṣẹlẹ̀ nígbésí ayé yín látijọ́ mẹ́ta. Ẹ fààyè gbẹni tó bá fẹ́ tọ́ yín sọ́nà láti tọ́ yín sọ́nà pẹ̀lú àmọ̀ràn èyíkéyìí lọ́jọ́ tòní. Àmọ̀ràn téèyàn bá gbà yín lénìí tàbí ìtọ́sọ́nà téèyàn bá fún yín lénìí, ó máa ràn yín lọ́wọ́ púpọ̀ nípa ìgbésí ayé yín. Ẹ jìnnà sí gbogbo nǹkan tó jọ mọ́ ìjà tàbí aáwọ̀ pátápátá lọ́jọ́ tòní láti lè jẹ́ kí ọkàn yín balẹ̀. Bẹ́ẹ̀ sì ni ẹ má dá sọ́rọ̀ tí wọ́n pè é sí àbí èyí tí ó kàn yín. Ẹ ní ìrẹ̀lẹ̀, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn lénìí. Yellow jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 11 kọjá 30 ìṣẹ́jú ní àárọ̀ sí aago 2 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, ẹ̀yin tí a bí láàrin September 24 sí October 23, ẹ gbájúmọ́ àwọn nǹkan tí ó tọ́ àtàwọn nǹkan tó yẹ kí ẹ gbájúmọ́ dáadáa lọ́jọ́ tòní, tó ṣeé ṣe kí ẹ fẹ́ mix àwọn deadline kéékèèké kan lọ́jọ́ tòní o. Pàápàá tẹ bá ń ṣiṣẹ́ lórí àwọn nǹkan tó ṣe kókó, tó ṣe pàtàkì, ẹ má ṣe jẹ́ káwọn kùdìẹ̀kudiẹ, àwọn obstacle kéékèèké, ẹ má ṣe jẹ́ kó fa ìdíwọ́ láti má jẹ́ kí ẹ rí nǹkan tẹ fẹ́ ṣe yanjú láṣẹ yanjú lọ́jọ́ tòní o. Ẹ ní láti kíyèsára, torí ó ṣeé ṣe kí ẹ tún máa gbàgbé àwọn nǹkan kan lọ́jọ́ tòní. Ẹ wà focus lórí iṣẹ́ yín, ẹ free mind yín, kẹ́ jẹ́ kára yín yá gágá. Ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kẹ́ sì pàṣírí mọ́ lórí àwọn nǹkan tí ẹ bá ń ṣe kó lè tètè já síre fún yín. Aago 2 ní ọ̀sán sí aago 3 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour white sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ omi tútù Scorpio, ẹ̀yin tí a bí láàrin October 24 sí November 22, ènìyàn kan nu mọ̀lẹ́bí yín lè nílò attention yín dáadáa lọ́jọ́ tòní o. Bẹ́ẹ̀ sì ni àwọn míì tó súnmọ́ yín lè nílò ìrànlọ́wọ́ yín lọ́jọ́ tòní. Ẹ lè ṣe dáadáa sí wọn, kí ẹ fi hàn fún wọn pé ẹ kí ẹ̀fún, ẹ nífẹ̀ẹ́ wọn púpọ̀. Nǹkan tó bá nílò látọ̀dọ̀ yín, tí ẹ bá nípa láti ṣe, ẹ lè ṣe, kò sí wàhálà. Èyí máa bí dáadáa fún yín, á sì ní ipa rere nípa reputation yín náà pẹ̀lú. Ẹ múra dáadáa lénìí kí ẹ dùn rí lójú. Ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ sì bá àwọn èèyàn ṣe lọ́jọ́ tòní pẹ̀lú ìfẹ́. Aago 2 ní ọ̀sán sí aago 3 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour red sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ iná àtùpà Sagittarius, ẹ̀yin tí a bí láàrin November 23 sí December 22, lọ́jọ́ tòní á ṣe bí ìgbà pé kí ẹ jáde lọ, kí ẹ lọ gbafẹ́, kí ẹ jáde lọ láti lọ wo bí ìgbésí ayé ṣe rí. Coincidentally, ọjọ́ tòní jọ́jọ́ tó ṣe é pé ọ̀pọ̀ ẹ̀yin Sagittarius ẹ̀rìn ní kankan pàtàkì tẹ́ fẹ́ ṣe ní iṣẹ́ tó máa wá dàbí free day fún yín lọ́jọ́ tòní. Ẹ lè ṣe àwọn nǹkan tá mú kí inú yín dùn, káyọ̀ yín kún, kẹ́ relax, kẹ́ enjoy ara yín, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, kẹ́ rẹra yín lẹ̀. Ẹ free láti lọ bíkíbi, láti lọ wá oore, láti lọ gbafẹ́, kò sí wàhálà. Green jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 10 láàárọ̀ sí aago 11 kọjá ìṣẹ́jú 15 láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn, ẹ̀yin tí a bí láàrin December 23 sí January 19, kẹ́ kíyèsára pẹ̀lú àwọn tí ẹ máa bá ṣe lọ́jọ́ tòní. Àwọn tí ẹ bá wọ̀n pé bóyá wọn ò tọ́ láti bá ṣe, ẹ má wọlé bá wọn ṣe lọ́jọ́ tòní. Àwọn èèyàn tó ṣe é pé bóyá wọn ò fi kún ìdàgbàsókè yín, wọn ò ràn yín lọ́wọ́, wọn ò bí ìdùnnú àtayọ̀ fún yín, ẹ má bá wọn ṣe. Àwọn tẹ bá rí pọ́lì affect reputation yín, ẹ má wà láwùjọ wọn lénìí. Ẹ gbìyànjú láti mú orí yín wálé, kí ẹ wòye sí àwọn nǹkan tẹ́ lè ṣe tí ó máa inspire yín, tí á bí dáadáa fún yín, àwọn èèyàn tẹ́ lè wà pẹ̀lú wọn tí wọ́n máa bí ìdàgbàsókè fún yín. Ẹ má finú tán èèyàn lénìí, ẹ má gbára lé èèyàn, ẹ tẹpá mọ́ṣẹ́, kí ẹ ṣe nǹkan yín létòlétò. Yellow jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 11 láàárọ̀ sí aago 12 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius, ẹ̀yin tí a bí láàrin January 20 sí February 19, Ó ṣeé ṣe kí àìbalẹ̀ ọkàn fẹ́ wáyé lénìí, kó dàbí ìgbà pé ẹ ẹ lákòókò láti fi sinmi dáadáa lọ́jọ́ tòní. Ẹ nílò ọpọlọ pípé lọ́jọ́ tòní torí ó ṣeé ṣe kí ẹ bára yín ní ipò kan tí ẹ kò fi bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ sí, pàápàá ní ààyè iṣẹ́. Kí ẹ lo ọpọlọ pípé àti ọ̀rọ̀ sísọ tó dá ṣáká lọ́jọ́ tòní kí ẹ lò láti fi yanjú situation èyíkéyìí tí ẹ bá wà nínú rẹ̀ lọ́jọ́ tòní. Ẹ fi ìgboyà ṣe ohunkóhun, kí ẹ sì má ṣe jẹ́ kí ọ̀rọ̀ ìbínú kó jẹyọ nínú àwọn ọ̀rọ̀ tí ẹ bá ń sọ lọ́jọ́ tòní. Ẹ jẹ́ kí ara yín yá gágá, ẹ má ṣe ohun tó lágbára jù ẹ̀mí yín lọ. Yẹ́lò jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Gbogbo àkókò tá wà látòwúrọ̀ ṣáájú aago 4 ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ omi tí kì í ru, Pisces, ẹ̀yin tí a bí láàrin February 20 sí March 20, ó ṣeé ṣe káwọn nǹkan kéékèèké tètè máa mú kára kan yín lọ́jọ́ tòní. Kódà ó lè má jẹ́ nípa pé bóyá wọn ò tún lè ṣe àbí nǹkan kan, ó lè jẹ́ kó ṣe é pé argument kan ní àárín ilé yín pé ta ló ṣe lè, ta ló ṣe tọ̀hún. Ó wá ṣe kókó, ṣe pàtàkì kí ẹ jìnnà sí gbogbo nǹkan tó bá jọ mọ́ ìjà tí ó necessary, àbáwọ̀ tí ò tiẹ̀ wúlò, tí ò ṣe gbọ́ sétí ń pé nǹkan báyìí ló fà á, kẹ́ jìnnà sí pátápátá lọ́jọ́ tòní, kẹ́ jẹ́ kí nǹkan rọrùn láyìíká ilé yín. Ó wá ṣeé ṣe kọ́pọ̀ yín ń lo àkókò àti ìgbà ọjọ́ tòní lẹ́yìn nìkan láláì tiẹ̀ wà pẹ̀lú àwọn olólùfẹ́ yín rárá rárá. Bẹ́ẹ̀ sì ni ó ṣeé ṣe kí àwọn míì nínú yín kó ṣe pé olólùfẹ́ wọn wà nínú ìlà ìlò kan tó máa fẹ́ stress ara wọn lé lórí, bóyá nípa ìlera àbí nǹkan míì. Ẹ má ṣe wá ṣàṣejù lórí ohunkóhun. Ẹ ṣàwọn nǹkan tá mú kí inú yín dùn, káyọ̀ yín kún. Ẹ jẹ́ kára yín yá gágá, kí ẹ sì fi ọgbọ́n àtòyé tọ́lọ́run fún yín kó ohunkóhun tí ẹ bá ń ṣe lénìí. Orange jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 8 láàárọ̀ sí aago 11 láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Bí ó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ 12 tó wà pátá. Ẹ̀yin tí ẹ̀ ń wò mí pátá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ má gbàgbé pé Ọlọ́run Ọba Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Fẹ̀yin tí ẹ fẹ́ ṣe ìwádìí onírúurú, ẹ láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo á jẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.